Alice, ìyá Yinka Odùmákin, jáde láyé. Abilékọ Alice Odùmákin, màmá tó bí ìlú-mọ̀-ọ́n-kà akọ̀wé àpapọ̀ tẹ́lẹ̀rí fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re, olóògbé Yinka Odùmákin, ti jáde láyé lẹ́ni ọdún 93, 93. Ìyá àbèjì, ìyẹn ìyàwó tí Yinka fi sáyé lọ, Dókítà Josephine Okei Odùmákin, ló fi ìkéde ìpapòdà ìyá ọkọ rẹ̀ ọ̀hún lédè nínú àtẹ̀jáde ṣókí kan tó tẹ Aláròye lọ́wọ́. Ó ní òwúrọ̀ ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù karùn-ún yìí ni màmá náà mí èémí ìkẹyìn ní ibùgbé rẹ̀ tó wà lágbègbè Ìkòròdú nípìnlẹ̀ Èkó. Josephine ní òjòjò tí ikú òjijì tó pa ọkọ òun Yinka kò tán lára màmá náà títí tó fi dákẹ́ yìí. Ó ní gbogbo báwọn ṣe tọ́jú rẹ̀ táwọn sì ṣáájú ẹ̀ tó, síbẹ̀ màmá arúgbó náà kò yéé ṣàárò ọmọ rẹ̀ ọ̀wọ́n Yinka Odùmákin. Àtẹ̀jáde náà tó pe àkọlé ẹ̀ ní "Áńgẹ́lì kẹta nínú ìdílé Odùmákin ti fò lọ o", kà lápá kan pé màmá àgbà àwọn mọ̀lẹ́bí Odùmákin, Madam Alice Odùmákin, ti jáde láyé. Ìyá olóògbé Yinka Odùmákin papòdà láàárọ̀ ọjọ́ wẹ́sídẹ̀ẹ́ nílùú Ìkòròdú lẹ́kọ̀ọ́ ní nǹkan bíi aago 10 kọjá ìṣẹ́jú 15. Madam Alice Odùmákin kò jára nù títí, kò sì yéé jàrándùn ikú ọmọ rẹ̀ àti ọkọ rẹ̀ tó wáyé sẹ́yìn. Joe Òkè Odùmákin wá kádìí ọ̀rọ̀ rẹ̀ pé àwọn mọ̀lẹ́bí yóò máa kéde bí ètò ìsìnkú yóò ṣe lọ sí tó bá yá. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.